Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Late Kashamu withdrew case against Adebutu's firm before his death, said by his lawyer. Counsel for late Senator Buruji Kashamu, Mr. Ajibola Oloyede, said his client before his death withdrew lawsuit filed against rival lotto operators in the country, including Sir Kessington Adebutu's Premier Lotto, popularly known as Baba Ijebu. Oloyede told our correspondent on the telephone on Thursday that late Kashamu, through his firm, Western Lotto Limited, took the decision prior to his death on August 8, 2020. The lawyer was contacted against the backdrop of a viral video suggesting that late Kashamu, while on his sickbed, placed a phone call to Adebutu to beg for his forgiveness and plead to drop all legal actions against Premier Lotto. In the video, Adebutu demanded that Kashamu withdraw the court case against his firm in demonstration of his patience.
Tó bá wà sí sáà kó lọ withdraw gbogbo case tó wà ní court o.
Bàbá, gbogbo ẹ̀ máa withdraw.
Ok.
Ní bá ṣe sọ̀rọ̀, àdúrà tí máa ṣe lórí, máa gbogbo lọ́wọ́. Ẹ bẹ́ẹ̀ ni máa withdraw gbogbo ẹ̀.
Ok.
The two businessmen from Ogun State were embroiled in a legal tussle on the proprietary rights over Ghanaian games. In a suit filed before the Federal High Court in Lagos, Kashamu Western Lotto accused Adebutu's Premier Lotto and 22 other rival lottos firm in infringing on his trademark. Thanks for staying tuned to Face TV Africa. You can follow us on our YouTube channel and also on other social media platforms, Face TV Africa. I still remain your one and only girl, Oduwole Temitope.
Tó pè yín pẹ̀lú yín. Bàbá mi lè jẹ́. Wọ́n bí gbogbo bí ìṣe lọ, bó ṣe lọ pátápátá, kò sí èyí tí mo ṣe lẹ́yìn yín.
Ah.
Gbogbo ẹ̀ ni mo ń kárí ìṣẹ́gun. Gbogbo ẹ̀ ni mo ń kárí ìṣẹ́gun along. Ìgbà tí mo lọ Ghana, ṣe mo pé document wá tí mo sọ fún Ṣẹ́gun pé kó wá gbà á. Ó gbé fún yín. Tó mo rẹ́jà àti tẹ̀lé tí gbogbo ara tẹ bá fẹ́ ká, ẹ máa ta ṣe máa ní ìjì wa lọ. Ṣẹ́gun lóun ò gbà. Ìgbà tí mo bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn bẹ́ẹ̀ Nàìjà, Ṣẹ́gun ló ní kí n lọ bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú wọn, kó má jẹ́ kó lọ, kó má bàa bá business yìí jẹ́. At the end of the day, Ṣẹ́gun pẹ̀lú àbúrẹ́sù, Ṣẹ́gun price àwọn bí tí wọ́n disappoint mi. Gbogbo ìyẹn tí mo dẹ̀ ti ná owó bí wèrè bẹ́ẹ̀ tí mo fi ń price àwọn best Naija fún yín. Tó mẹ́rin pé gbogbo ilé ìṣẹ̀lẹ̀. Nevertheless, ó ti ṣẹlẹ̀. Mo wo gbogbo ẹ̀ lọ pátápátá, gbogbo ẹ̀ lọ pátápátá. Wọ́n kò ní kí n pè é láàárọ̀. Gbogbo ẹ̀fáìn kò lè nínú àti gbogbo ẹ̀ṣẹ̀ tó ń di lè tẹ̀lé ẹ̀fọ́ gbègbè ọ̀nà ẹ̀fọ́ gbègbè Ọlọ́run wọn kò pín lẹ́nu dídì gbogbo nǹkan yóò ní bàjẹ́. Kò sí tó bá ti lọ́la tí wọ́n sọ fún pé mi support láti
Ebo
sọ fún pé mi support láti bàbá ẹ bà pé ọmọ àlè ni mí.
Gbogbo ogun tó gbé tì mí ń kọ́.
Ẹ́?
Gbogbo ogun tó gbé tì mí ń kọ́.
Bàbá mi kó kún ọkọ̀ tì mí. Ìgbà tó lọ sọ lẹ́tà tó sọ pé èmi mo block ìjọba, mi ìfẹ́ tíjọba wí lówó pé mi ìfẹ́ tó parọ́ mọ́ mi lọ́tún lọ́sì ló ka ìyẹn fún ní irọ́ ni o. Tí ìgbé ogun kankan tì ní bàbá, tí ìlè gbé ogun mi ìfẹ́ tó lè gbógun tì mí. Ìjà ló dé tó ní ní fún àtòwé. Ìgbà tí láti tó mú gbogbo iṣẹ́ mi, gbogbo sọ́ńtọ̀ tí mo bíìdì lókun tí olóhùn gbogbo ẹ̀. Owó ni mo ná lé lórí. Gbogbo ni mo tẹ̀ láti ṣàlàyé. Wọ́n ẹ̀jẹ̀ pàápọ̀ láti yanjú ìjà yìí fún wọn. Ọba ọdún èmi pẹ̀lú ẹlẹ́ni. Èmi mo sọ fún yín láti èní lọ, láti èní lọ, gbogbo support tí bá lè fún láti ní pé ti gómìnà lógùn State máa fún bàbá. Gbogbo nǹkan tí nǹkan tí bá lè ṣe fún yín, ẹ fún orí tì mí, ìjọba lè mú wa. Mo bẹ̀rẹ̀ láàárọ̀ ẹ fi orí tì mí.
Í ṣe pé mo fẹ́ nǹkan kan. Ẹ fi orí tì mí bàbá. Ẹ ti jẹ́ bàbá fún wa. Ẹ ti jẹ́ bàbá fún wa ní gbogbo Ògùn State. Ẹ fi orí tì gbogbo nǹkan má lè ṣe fún yín, ọ̀forí tì. Ọ̀forí tì mí bàbá, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Bàbá mi lẹ jẹ́ ẹni jẹ́ ẹni tàn. Ọ̀forí tì. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ni mo ti gbé, mo ti gbé. Wọn láti èdè lọ́hùn àtọ́kọ̀ sí rẹ̀. Gbogbo ọ̀nà tó bá lòun lọ, ibi tí mo tó bá lòun fẹ́ gbà, bàbá ẹ gbàgbọ́, àtọ́kọ̀ tẹ̀. Ẹgbàá bó ṣe wú. Kì í ṣe wọ́n mo ní ìdẹ́rìn sí mi.
Ṣé ò ní bá mi jà mọ́ lórí iṣẹ́?
Bàbá mi bá ń jà tẹ́ bá fẹ́, màá nígbà àwọn olùkọ́ pé àjùmọ̀ ìjọba fún yín. Wọ́n tẹ́ bá fún mi bẹ̀ ló máa jẹ́ tèmi. Gbogbo ìlú sọ fún Ṣẹ́gun tẹ́lẹ̀. Gbogbo ìlú sọ fún Ṣẹ́gun tẹ́lẹ̀ bàbá. Wọ́n lè ní kó gbé àjùmọ̀ ìtìjọ́ náà wá báyìí. Kán sàyẹn ẹ̀ pẹ̀lú ní ọdún wọn fẹ́ ní problem. Gbogbo ìlú sọ fún Ṣẹ́gun tẹ́lẹ̀. Òun bí sí pẹ̀lú tí Bọ́lá ló ń da ọgbẹ́ ìlú. Gbogbo ìlú sọ fún Ṣẹ́gun tẹ́lẹ̀. Ṣẹ́gun súnmọ́ mi. Ọlọ́run lókùnrin sí ní ìrí báyìí. Ọlọ́run ló lórí báyìí. Mo lè ní kó gbé fún yín. Gbogbo agreement yẹn kó sáyìn gbogbo ìwé. Kó sáyìn ẹ̀ fún yín. I don't have any problem. I don't have any problem, bàbá. Kí n ṣe gbogbo fẹ́ bá business ń jẹ́ mi ìbá business ń jẹ́. Ẹgbẹ́ tí wọ́n ti lọ ná owó gidi lórí kíní náà tí wọ́n dẹ̀ fi ní ìpín nǹkan tó dáa ni mo lọ mú wá. Tí wọ́n dẹ̀ tó tì mí. Kò sí nǹkan tí mo lè ṣe. Wọ́n lọ bá ọmọ mi lọ́dọ̀ ìjọba. Wọ́n tó ká gbogbo fún ẹ̀yìn yẹn bàbá.
Kò burú, kò burú.
Ọkùnrin kì í mo bẹ̀rẹ̀ lórúkọ.
Kò burú, Ọlọ́run àforíjì gbogbo wa.
Ọ̀pẹ ẹ̀dáríjì bàbá. Ẹ̀dáríjì mi. Mo bẹ̀rẹ̀ yín, ẹ̀dáríjì bàbá.
I just hope you are sincere with me. That's my fear.
Sá.
I just hope you are sincere with me.
Bàbá, mo wà sincere pẹ̀lú yín.
Okay.
Mo wà sincere pẹ̀lú yín. Mo fẹ́ mo sọ fún yín.
Okay.
Mo wà sincere pẹ̀lú yín. Tí bá tẹ bá bá Ṣẹ́gun sọ̀rọ̀, tó bá ní Ṣẹ́gun bá mi sọ̀rọ̀, màá ní kó lọ gbé àdúgbò ìjọba Ṣẹ́gun. Ó tó ń bọ̀ láwọn.
Tó bá wà sincere, kó lọ withdraw gbogbo case tó wà ní court o.
Bàbá, gbogbo ẹ̀ máa wùdọ̀.
Okay.
Wọ́n bá ti bá Ṣẹ́gun sọ̀rọ̀, àgbẹ̀ àdúgbò ìgbé lórí. Màá gbé lọ́wọ́. Ẹ bẹ́ẹ̀ ni, màá wùdọ̀ gbogbo ẹ̀.
Okay. God bless you. All right.
Mo promise, mo promise sí bàbá.
Okay. All right.
Ẹ ṣé bàbá.
All right.
Ẹ ṣé, ẹ ṣé.
Okay.
Nìkan.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.